Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nílẹ̀ Yorùbá pátápátá nílé lóko. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ Mùsùlùmí, tẹ́ jẹ́ Yorùbá, tẹ́ jẹ́ Mùsùlùmí. Mo fẹ́ sáré pe gbogbo wa sí àkíyèsí kékeré kan ni tó ṣeé ṣe kí àwọn èèyàn wa kankan má tí mọ̀. Àwọn kankan ti mọ̀ nínú wa, but àwọn kankan wà tí jẹ́ pé wọn ò tí mọ̀. So mo fẹ́, Alhaji Akeugba Gold, mo fẹ́ sáré darí ọ̀rọ̀ sí yín díẹ̀. Kò ní bàjẹ́ fún yín. Mo kí yín, ẹ kú iṣẹ́, ẹ kú gbìyànjú, ẹ kú fọmọnìyàn ṣe, àti àtẹ̀yìn gbogbo àfáà tó jẹ́ Yorùbá lápapọ̀ káàkiri gbogbo àgbáyé. Mo kí yín. Mo fẹ́ play voice note yìí.
Àti ìparí ẹ̀ ti bẹ́ síta, kí ni nǹkan yẹn lára sọ́nà business yẹn fẹ́ di ni? Ẹ̀yin kàtó ń gbọ́ sọ́nà sí ọ̀nà business, ọ̀nà àtijọ́ àti wọ́n yẹn fẹ́ di ni.
Bàbá mi Akeugba Gold, nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ń bẹ̀ ni pé ṣé rí ìjà tẹ́ lọ pa tẹ́ ní ẹ parí lọ́jọ́ yẹn, kò dùn máwọn Fúlàní nínú. Ṣé rí àwọn Fúlàní, wọ́n lúgọ sí abẹ́ Islam láti take over ilẹ̀ Yorùbá ni. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan. Tẹ́ bá rántí during regime Buhari, ẹ rí i pé àti Mùsùlùmí àti Christian àti anybody ní Fúlàní ń jí gbé. Wọ́n reduce the population Yorùbá. Opportunity tó dẹ̀ ní tán lè lò nìyẹn láti ṣe. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Islam yẹn kọ́ ni àwọn ará bíi ni wọ́n ń gbé lárugẹ o. Àwọn ń jagun láti gbalẹ̀ ni o, but wọ́n mọ̀ pé it's only Islamic làwọn lè lò strategy láti conquer àwọn ọmọ Yorùbá, so that tí wọ́n bá sọ pé ìjà ogun ẹ̀sìn bẹ́ sílẹ̀, àwọn ọmọ Yorùbá tó bá wà nínú wa tó jẹ́ akíkanjú á lè support àwọn, which is wọn ò mọ̀ pé wọ́n gbá fáwọ̀. Mo rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ẹ máa gbọ́ ọmọ Fúlàní.
Ọba ò gbọ́dọ̀ ṣí fìlà, ọba ò gbọ́dọ̀ ṣe kinní kan, ọba ò gbọ́dọ̀ jẹ kinní kan, ọba ò gbọ́dọ̀ rí kinní kan. Ojú dúdú ni ẹ̀yin Yorùbá, ẹ̀ lajú. Kò sí yàtọ̀ láàrin ọba àtèèyàn. Ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ náà ni pé olórí ni òun lọ̀gá abẹ.
Ẹ wo.
Àdúgbò ẹ̀rẹ̀ ló mọ.
Àdúgbò ẹ̀ ló mọ.
Àdúgbò mi kò lọ pàṣẹ. Ọba ò yàtọ̀ sí kánsẹ́lọ̀ ọba.
Ṣe ní nǹkan tí ọmọkùnrin try láti mú jáde ńbẹ̀ ni wípé tí àwọn bá ti fẹnu tẹ́ńbẹ́lú àwọn kábíyèsí wa, àwọn èèyàn á lè wà lábẹ́ Ìsìláàmù pé ah, Ìsìláàmù ní ọ̀nà àti ìyè, so that táwọn bá fẹ́ jagun ẹ̀sìn, wọ́n á lè rí àwọn material, wọ́n á lè rí wa lò as materials. Ẹ máa wò ó, mi ì fẹ́ kí sọ̀rọ̀ ju. Ẹ máa wo àwọn Fúlàní fún ara wọn. Ẹ wo bó ṣe ń hype ọba títí wọn, bó ṣe ẹ wò ó. Ọmọ Yorùbá, ò bá má jẹ́ kí wọ́n tàn ẹ́ torí pé wọ́n fẹ́ gbalé bàbá ẹ. Ṣẹ́rí tí a bá reject nǹkan tí wọ́n fẹ́, nǹkan tó fẹ́ lò láti gbalé bàbá wa lọ́wọ́ wa, wọ́n máa achieve aim wọn. Òun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ wa kan fi kọ́kọ́ sọ wípé ó dáa, Ìsìláàmù yín tẹ́ ẹ gbé wá yẹn, àwa ò ṣe mọ́, àṣe mọ́. Ó wá kú bọ́n ṣe fẹ́ wọlé sí mi lára lẹ́yìn ìgbà tí mi kúkú kírun mọ́, mi ì ṣe kankan mọ́. Tó bá jẹ́ pé tọlọ́run ni, kò ní jẹ́ nǹkan ìgbàgbé. Àmọ́ ṣe rí, mo fẹ́ kí kinní kan yé yín lẹ́nu ọjọ́ mẹ́ta. Bàbá mi Akéwùgbà Gold, yín mo sì ń bá sọ̀rọ̀ lọ, ojú àwọn Haúsá náà ti là. Ẹ máa gbọ́.
Anytime he comes to town, he's molested, he's killed. The Hausa man believes that the Fulani man using his herdsmen enters the farm and destroys his crop. So it's been a long time, I'm sure you're aware, it's been a long time issue that had not been addressed. So it's a political issue.
The difference between Fulanis and the Hausa is that Fulani, they have their own tribe, they have their own language. The way they speak is different from Hausa. If you listen to a Fulani man speaking, with the way Hausa man will speak, they are quite different. But what makes them to become one is that religion. They came with that religion and they said to them they are one. But yes, it's good.
Ẹ máa bá mi gbọ́ nǹkan tí ọmọ Haúsá yìí sọ.
It's a place that is supposed to be dominated, it's supposed to be ruled by the people of that state. By the people of that state, but you will see a Fulani man become. So Fulani man, they are play. For me, it's like they betray them. For me, that's for me. For me, it's like they come with a deception. They come and they deceive you people, they give you the religion, and they take over the resources of you people. People, the thing that is supposed to be ruling, something that is supposed to become dominant for it, they are the one who are dominating it. You
Mo rò pé ẹ ti gbọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀. Ṣe rí Fúlàní, wọ́n ti wọ̀ wá lára ní Nàìjíríà. Bí wọ́n ṣe ń da àwọn Haúsá láàmú ni wọ́n ń da àwọn Ìgbò láàmú. Àwọn Ìgbò kan gbójúbọ̀rọ̀ tiwọn nítorí pé àwọn òyàn dìdìrìn. Yorùbá nìkan ni àti ẹ̀ tí mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan láàrin wa, nítorí pé púpọ̀ nínú àwọn ọba wa náà jẹ́ alábọ̀dé fún wa. So ẹ jẹ́ kí n lò ó bẹ́ẹ̀, torí àwọn ọba yẹn, àwọn kan ń gba, wọ́n ń gba nǹkan lọ́wọ́ àwọn Fúlàní tí wọ́n fi ń kó wọn mábẹ́ náà. Mi ì fẹ́ dárúkọ ọba kankan bọ̀, mọ̀ kó máa yé yín dáadáa. Ṣe rí ìlú Ìwó, Ọlọ́run nìkan ló lè set ìlú Ìwó free, torí pé wọ́n ti set trap tó strong fún Tẹ́lú. Òun gangan fún ara ẹ̀ gan kò lè understand ara ẹ̀ rárá, torí pé ó ti fẹ́ ọmọ Fúlàní. Àdẹ̀mọ́ bóyá ọmọ ọkọ làwọn náà o, mi ì lè sọ yẹn torí pé mi ì lè dédé judge nǹkan tí mi ò mọ ìdí. But nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ṣe rí àwọn ará bíi wọn wá ja ìjà ìsìn o. Tó bá yẹ kí wọ́n fẹ́ ja ìjà ìsìn yẹn for real ni, àwọn Saudi Arabia lọ̀rọ̀ kan o, torí bẹ́ẹ̀ ni ìwé Kùránì ti wá o, kì í ṣe ọ̀dọ̀ àwọn Fúlàní o. But àwọn Fúlàní mọ nǹkan tó ń ṣe o. Gbogbo ìwọ tó bá ní mọ́ṣáláṣí sílé ẹ, be careful àlejò tó máa gbà. Sọ̀rọ̀ sáwọn ọmọ ẹ létí torí ọjọ́ iwájú. Wọn ò tí ní sọ̀rọ̀ nígbà tí bàbá tó kọ́lé yẹn bá ṣì wà láyé. Wọ́n máa pretend tó yẹ pé Fúlàní can make a processing 10, 20 years. Téèyàn kan bá lọ, wọ́n á mú èèyàn kan padà wá síbẹ̀.
So ẹ ti mọ̀ wọ́n, ẹ ti wá darapọ̀ mọ́ wọn, ibi tó máa gbà wọlé sí yín lára nìyẹn. Òun ló dí fá fún ẹnìkan ní tó ń pè ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, tí àwọn ará ìlú Ògbómọ̀ṣọ́ padà wá lọ dictate pé kì í ṣọmọ wọn. Ta ni bàbá ẹ̀ ń bẹ̀? Ẹ mọ̀ pé kò lè mú bàbá ẹ̀ jáde látọjọ́ yìí. Wọ́n ṣẹ̀ wá padà lo ọmọ Yorùbá fún ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ẹ rí pé kò gbà. Ẹ ti rí pé kì í ṣe ìmáàmù yẹn nìkan tó fẹ́ achieve, bí kì í ṣe bó ṣe máa fi ọpọlọ kó àwọn èèyàn tiẹ̀ wọlé. Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi, ọmọ bàbá mi tẹ́ jẹ́ mùsùlùmí lọ́mọ Yorùbá, torí àwa Yorùbá gangan lọ́mọ ìyá ọmọ bàbá. Àwọn Fúlàní tó ń parọ́ fún yín pé tó bá ti jẹ́ mùsùlùmí lọ́mọ ìyá, irọ́ ni wọ́n ń pa fún ẹ o. Irọ́ bàbá ńlá, irọ́ burúkú ni wọ́n ń pa fún ẹ. Gbogbo ọmọ Yorùbá, ẹ lọ jí. So ẹ máa wo ìgbà tí bàbá mi Akéwùgbà Gold tí wọ́n lọ, bàbá mi Akéwùgbà Gold, ẹ má gbàgbé pé wọ́n jí ọlọ́ta ọmọ yín gbérí. Àwọn Fúlàní ló ṣiṣẹ́ yẹn o. Àwọn Fúlàní tó lè ṣiṣẹ́ yẹn, mùsùlùmí ni wọ́n o, bọ̀ wọn ọmọ yín àsọmọ ọ̀yá. Nígbà tí wọ́n mọ̀ pọ̀ ọmọ yín làwọn fẹ́ gbé nígbà tó fẹ́ operate, wọ́n mọ̀. Àṣírí ẹ fẹ́ gbọ́ lé ní mo fẹ́ sọ fún yín. Wọ́n mọ̀ fún ara wọn pé àwọn ọmọ yín làwọn fẹ́ gbé, wọ́n mọ̀. But Ọlọ́run ọba sọ pé kí ọmọ wa jẹ́ akíkanjú láti ṣe àgbálẹ̀ ọmọ yín. Ẹ máa gbọ́ nǹkan tí àwọn àfáà yìí sọ lórí ọ̀rọ̀ àwọn àfáà Akéwùgbà Gold. Ẹ máa gbọ́ o. Àwọn àfáà Fúlàní bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí, bọ̀bọ̀ tó náà, àfáà tó náà ń sọ̀rọ̀ yìí, tẹ́ bá ti rí lójú ẹ mọ̀ pé olórí burúkú lélẹ̀, she's a wicked man. Ó ní láti máa bú àfáà tó gba gold yìí pé ta ló rán níṣẹ́ kó lọ settle ìjà, dítú pé àwọn Fúlàní ń rò pé àwọn máa dá wàhálà lẹ̀ at any time. Wọ́n dẹ̀ ti máa ń sọ pé ká lọ béèrè lọ́wọ́ àwọn baba ńlá baba wa nǹkan táwọn fojú wọn rí lánàá. So wọ́n dẹ̀ sì rò pé the same thing máa ṣe padà happen. But gbogbo ọmọ Yorùbá, mo fẹ́ ta yín jí. Tí àwọn Fúlàní bá ti ṣe gbà nílẹ̀ Yorùbá, ìjẹ́ mùsùlùmí ni ẹ́, ìjẹ́ Christian ni ẹ́, ìjẹ́ oníṣẹ̀ṣe ni ẹ́, tó bá ti dá ìjà ẹ̀sìn lẹ̀, ẹja pa wọn rẹ́ pátápátá nílẹ̀ Yorùbá. Gbogbo ẹni mo fi sọ mi ìdálábà o. Ẹja make sure wípé tó bá ní kábíyèsí tó kó wọn sábẹ́, ẹja léwu náà ó di ìlú òkèèrè, kó ní kálukú padà sí ìlú ẹ̀. Kẹ́ni kankan má wàá fi ọ̀rọ̀ ẹ̀sìn dá wàhálà sílẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn eléyìí múra, wọn prepare gidi ni. Èmi náà fojú ọ̀tún àtojú òsì mo fi wo mọ́ṣáláṣí tí bàbá mi kọ́ sí compound. Ah, ẹ mọ̀ pé ẹ ní ọmọ kan tó jẹ́ pé ó kọ̀ dákẹ́ ni, because mo mọ̀ pé àwọn aráalé wa ló ṣe ń ṣojú ẹ̀ lọ́wọ́, but mo mọ̀ pé àwọn Fúlàní ti máa make àwọn preparation. Ah, kì í ṣọ̀rọ̀ 10, 20 years, ó lọ fà táwọn people ìbá fẹ́ make arrangement. Bàbá ẹnu jẹ́ mẹ́ta yìí, àfa àwa tó ń pè ní Àmì Ọlọ́run, ó jẹ́wọ́ ọmọ ọkọ tóun jẹ́ nílẹ̀ Yorùbá. Nígbà téèyàn jẹ́ ọmọ Yorùbá tó wá ń fọwọ́ ọ̀tún jíwèé ilé bàbá ẹ̀, táwọn àfa kan wá dìde, Fúlàní ni wọ́n, tó wá ń bínú wípé ẹ kí ló kàn pẹ̀lú eégún, kí ló kàn pẹ̀lú eégún? Gbogbo nǹkan tó fẹ́ fẹnu tẹ́ńbẹ́lú ni pé tá a bá ti kúrò níbi tradition, àwọn á lè ráyè yìnbọn sí wa lára dáadáa. Wọn ò expect nǹkan tó dé bá lásìkò Buhari nígbà tó yìnbọn sáwọn kan tí ò wọlé. Àwọn rò pé àwọn ti fi religion, wọ́n ti fi divert ọpọlọ wa ni. Wọn ò mọ̀ pé àwa gan agbọ́nú agbọ́nú. Mo lè mọ kírun kí n dẹ̀ máa jẹ́bú lọ, kò ní mínì. So Yorùbá ti gbọ́n kọjá kẹ́yìn kan wá sọ pé ẹ Islam, tẹ́ bá fẹ́ polongo Islam, ẹ lọ lu Saudi Arabia, ẹ lọ ṣe gbogbo yẹn bẹ́ẹ̀ bọ́. Nílẹ̀ Yorùbá, mi ì fẹ́ sọ̀rọ̀ nípa ṣẹ̀ríà law tẹ́ gbé wa, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn, torí ẹ̀ ń ṣe sport ní àsìkò ọ̀rọ̀ tí ì tó nílẹ̀ Yorùbá. Islamic Sharia law ṣó wà ní Saudi Arabia gan? So kì í ṣe Islam yẹn làwọn people yìí wá jà fún nílẹ̀ Yorùbá o. Wọ́n ti fẹ́ pa àwọn Haúsá tán o. Ọmọ Yorùbá, kó láì tí ẹ kó máa gbọ́, wọ́n ti fẹ́ pa àwọn Yorùbá tán, àwọn Haúsá tán o. Ilẹ̀ Yorùbá náà tún rí pé àwọn ti ní chance díẹ̀. Ṣẹ́ṣẹ́ àdìbọn yẹn ṣe nílọrin, ilẹ̀ Yorùbá nílọrin o. But mi ì fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀. Bàbá wa Akéwùgbà Gold, mo fẹ́ kí gbogbo ẹ̀yin àfáà àtẹ̀jẹ́ Yorùbá kẹtají, kẹtají, ẹtají. Mi ní kẹ ṣẹbọ o. Tẹ́bọ̀ bá wù yín ṣe bọ̀, ẹ má gbàgbé pé ìrànlẹ́ bọ̀lẹ̀ tiwa. Tẹ́bọ̀ bá wù yín ṣe, you are on your own o, but ẹ má fira yín lẹ̀ o. Àwọn people yìí ń target ẹ̀yin náà o. Tẹ́ ẹ bá dẹ̀ fara yín lẹ̀, wọ́n pa yín. Kì í ṣe Islam yẹn náà wá jà fún o, wọ́n wá gbalẹ̀ ni o. Ẹ wo àwọn tó wà attack ọba Ghandi lórí ọ̀rọ̀ wọ́n fẹ́ kọ́ complex àbọ̀ ọ̀kọ̀ complex. Àwọn Fúlàní ní gbogbo àwọn tó wà wájú ọba Ghandi yẹn o. Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n sọ òkò sí ààfin kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Àwọn Fúlàní ni, kì í ṣe àwọn ọmọ Yorùbá o, kì í ṣe ọmọ Yorùbá, bọ̀ wọ́n ń gba inú Ìsìláàmù láti operate. Nǹkan tí mo fẹ́ kẹ́ lọ try, kẹ́ lọ mọ̀ nìyẹn o. So mi ì fẹ́ sọ̀rọ̀ lọ jù. Àbọ̀rọ̀ máa tó fọ́mọlúàbí ní gbogbo wọn tó bá mọ̀ pé Yorùbá ni ẹ́, àfáà ni ẹ́, lájú ẹ kalẹ̀, má yẹ kí tàlùbọ̀ kó wọ̀. Nǹkan tí mo wá sọ lé nìyẹn. Bàbá wa Akéwùgbà Gold, Ọlọ́run á jẹ́ kẹ́mi yín gùn. Mo really, I really try kí nǹkan lè dáa náà lẹ́ ń bá kiri. Kò ní bàjẹ́ fún gbogbo wa, kò ní bàjẹ́ fún gbogbo ọmọ Yorùbá. Yorùbá ní tèmi o. Èmi ò mọ̀ ń pa ẹ̀sìn kankan o, mi ò mọ̀ ń pa ẹ̀sìn kankan. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ẹ̀sìn. Ọlọ́run má jà ṣẹ̀sìn mẹ́sìn.